Kí wa káàbọ̀ sí orí ètò Orísun Ojoojúmọ́ ti Diocese Ọ̀ṣun. Òní tí í ṣe ọjọ́ Ajé, ọjọ́ 19 ọdún 2023. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ayérayé Ọlọ́run, ṣe la gbé yín ga fún ìmọ́lẹ̀ ọjọ́ òní. A dúpẹ́ fún ọ̀sẹ̀ tuntun yìí tí àtèmi àti àwọn olùgbọ́ àti olùwò tá a tún rí. À ń lọ nínú ọ̀rọ̀ yín, ẹ fòye ọ̀rọ̀ náà yé wa.
Àmín.
A gbà ládùúrà wípé ọ̀rọ̀ yín, ẹ jẹ́ kó yé wa kó sì yé wa.
Àmín.
Kí ògo kó jẹ́ tiyín Ọlọ́run.
Àmín.
Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Lẹ́ẹ̀kan sí i, ará nínú Olúwa, a kí wa káàbọ̀ sí Orísun Ojoojúmọ́. Àkòrí tá a fẹ́ gbé yẹ̀wò lówùúrọ̀ yìí la pè ní "Ó lè dìde". Ó lè dìde. Ibi kíkà wa ní ìwé Onídàájọ́ orí 5, a bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ 1.
Nígbà náà ni Deborah òun Báràkì ọmọ Abinoamu kọrin lé ọjọ́ náà wípé, nítorí bí àwọn olórí ti ìṣáájú ní Ísírẹ́lì, torí bí àwọn ènìyàn ti fi tinútinú wá, ẹ fi ìbùkún fún Olúwa. Ẹ gbọ́, ẹ̀yin ọba, ẹ fetí yín sílẹ̀, ẹ̀yin ọmọ aládé. Èmi, àní èmi, ó kọrin sí Olúwa, èmi ó kọrin ìyìn sí Olúwa, Ọlọ́run Ísírẹ́lì. Olúwa, nígbà tí ìwọ jáde kúrò ní Seiri, nígbà tí ìwọ yàn jáde láti pápá Édómù wá, ilẹ̀ mì tìtì, àwọn ọ̀run sì kán sílẹ̀, àní àwọsánmọ̀ pẹ̀lú kán omi sílẹ̀. Àwọn òkè ńlá yọ̀ níwájú Olúwa, àní Sinai yọ̀ níwájú Olúwa, Ọlọ́run Ísírẹ́lì. Lé ọjọ́ Samgari ọmọ Anati, lé ọjọ́ Jaeli, àwọn ọ̀nà òpópó dá, àwọn èrò sì rìn lí ọ̀nà ìkọ̀kọ̀. Àwọn olórí tán ní Ísírẹ́lì, wọ́n tán títí dé títí èmi Deborah fi dìde. Èmi dìde bí ìyá ní Ísírẹ́lì. Wọ́n ti yan Ọlọ́run tuntun. Nígbà náà ni ogun wà ní ibodè, ogun wà ní ibodè. A rí asà tàbí ọ̀kọ̀ kan láàrin ẹgbẹ́ ẹgbàá ogun ní Ísírẹ́lì bí? Àyà mi sì fà sí àwọn ọmọ aláṣẹ Ísírẹ́lì, àwọn tí wọ́n ń fi tinútinú wà nínú àwọn ènìyàn. Ẹ fi ìbùkún fún Olúwa. Ẹ sọ ọ́, ẹ̀yin tí ń gun kẹ́tẹ́kẹ́tẹ́ funfun, ẹ̀yin tí ń jókòó lórí ẹní dáradára, àti ẹ̀yin tí ń rìn ní ọ̀nà jíjìn sí ariwo àwọn tafàtafà, níbi tí a gbé fa omi, níbẹ̀ ni wọn ó gbé sọ iṣẹ́ òdodo Olúwa, àní iṣẹ́ òdodo ìjọba rẹ̀ ní Ísírẹ́lì. Nígbà náà ni àwọn ènìyàn Olúwa sọ̀kalẹ̀ lọ sí ibodè. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ará nínú Olúwa, níbi kíkà wa ti òwúrọ̀ yìí, a rí arábìnrin kan tí a pè ní Deborah níbẹ̀ tó dìde fún iṣẹ́ Olúwa láti gba ilẹ̀ rẹ̀ là, láti gba ilẹ̀ rẹ̀ kúrò lọ́wọ́ àwọn ìwàkíwà tí àwọn ènìyàn ti ń hù sí Ọlọ́run, èyí tí ó lòdì sí ìfẹ́ Ọlọ́run. Nínú ibi tá a kà yìí, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ibi ni àwọn ènìyàn ń ṣe tí ò mú kí ìdàgbàsókè kó wà nínú ìlú wọn mọ́. Wọ́n nílò adarí èyí tí ó lè dojúkọ àwọn ìpèníjà wọ̀nyí, àwọn ìwàkíwà tí àwọn èèyàn ń hù, alọ́nilọ́wọ́gbà, ìwà apaniṣòwò, oríṣiríṣi àwọn ìwà èérí gbogbo ló gbilẹ̀ ní ilẹ̀ Ísírẹ́lì nígbà náà. Wọ́n wá nílò ẹni tí ó lè tọ̀ Olúwa lọ pé kó bá wọn bẹ̀bẹ̀, kó sì jẹ́ adarí, kó lè mú ohun tó tọ́ padà bọ̀ sípò nínú ìlú náà. Nírú àkókò táwa náà wà báyìí, ìlú wa, orílẹ̀-èdè wa, ó ń pè fún ẹnìkan tí ó dìde, tí ó sọ wípé èmi nìyí, mo ṣetán láti ṣe àtúnṣe, mo ṣetán láti mú ohun tí ó wà tí ò dára yìí, mo ṣetán láti ṣe àtúnṣe fún. Àlùfáà, ṣé orílẹ̀-èdè wa nílò irú ènìyàn bẹ́ẹ̀? Àti pé irú èèyàn wo ni àwọn tí ó lè jẹ́ ẹni tí ó dìde fún àtúnṣe?
Lónìí, ilẹ̀ tó mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí, ó pè fún àtúnṣe tó Gíríkì.
Àtúnṣe tó múnádóko, kì í ṣe àtúnṣe hẹ́rẹ́hẹ́rẹ́, àtúnṣe ńláńlá òun ló ń pè fún. Nǹkan ti dàrú, nǹkan ti bàjẹ́ jù.
Ọlọ́run ṣàánú fún wa.
Ṣùgbọ́n Ọlọ́run lè ṣe é bó ṣe lo Deborah láti túnṣe. Ibo la fẹ́ sọ tí nǹkan ti dàrú lórí tibí oyè yín, lórí tọ̀hún tibí. Bẹ́ẹ̀ bá dégbòrò ní ìsìn olójú, ẹ lè ka mọ́tò tẹ́ ẹ lè rí lójú kan lójúmọ́.
Iṣẹ́ ìbí wọn.
Ẹ̀ẹ́n tibí ló gbẹ́nu ókè.
Bẹ́ẹ̀ ni.
A nílò olórí adarí ní orílẹ̀-èdè, ní ìpínlẹ̀, nílẹ̀gbìmọ̀ aṣòfin, níjọba àbílẹ̀, kò yọba àlúlẹ̀.
Ilé ìjọsìn wa ńkọ́?
Àwọn àlùfáà kò yọ wọ́n lẹ̀. A gbọ́dọ̀ dìde ká sọ èyí tí jẹ́ òótọ́ ọ̀rọ̀, ká wá dìde fún àti ṣe kíni àti gbólédè yìí là kúrò nínú ọ̀fìn tá a bọ́ sí yìí.
Mo béèrè béèrè kan tẹ́ ẹ̀ tí ì dáhùn.
Kí ni ìbéèrè ń?
Kí ni nǹkan tí ó yẹ kí irú adarí bẹ́ẹ̀ ní? Irú èèyàn wo ló yẹ kó jẹ́?
Ìkíní, adarí bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ akin ní kíá kíá.
Ó gbọ́dọ̀ já kíkanjú.
Akíkanjú èèyàn, kò gbọ́dọ̀ wojú èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Kò gbọ́dọ̀ wo, kò ní wojú, yóò sọ ọkàn Ọlọ́run. Ìdí ni pé gbogbo ẹ̀ka, gbogbo ibi tẹ́ ẹ rò pé ó lè kó tọwọ́ bọ̀, tí ò tó bá tọwọ́ bọ̀, tí ò bá mójútó, nǹkan bàjẹ́.
Bàjẹ́. Ẹ ṣé.
Nǹkan bàjẹ́. A nílò Deborah lọ́kùnrin àti lóbìnrin.
Bẹ́ẹ̀ náà la nílò rẹ̀ ní obìnrin.
Bẹ́ẹ̀ni.
Ará nínú Olúwa, òótọ́ ọ̀rọ̀ la ti gbọ́ lówùúrọ̀ yìí. Ìwọ náà lè dìde láti jẹ́ akíkanjú tí ó mú ìyípadà tó tọ́ tó sì dáa bá.
Kì í ṣe kó lè dìde nìkan, ẹ jẹ́ á dìde.
Ó dẹ̀ ẹja dìde.
Ọ̀pọ̀lọpọ̀ wa tá a ti dìde ní ìsìn ṣe là ń complain.
Ẹja dìde.
À ń complain ní, ẹ má jẹ́ à complain mọ́.
Àwọn àgbàlagbà máa ń pòwe kan pé n ò lè kú kan kò lè joyè lé bàbá rẹ̀.
Kábíyèsí wo ló wà nílẹ̀ Yorùbá tó pé wọ́n kàn gbé adé lé, wọ́n lọ gbé adé lé lórí nílé ni.
Láti inú yàrá.
Òun náà struggle díẹ̀.
Ará nínú Olúwa, òótọ́ ló gba Jésù Kristi gbọ́. Jésù ní kẹ́ ẹ jáde ká lọ wàásù ìrere. Ibi tá a bá ti ń ṣe ìwàásù la ti ń fi ọ̀nà hàn àwọn ènìyàn.
Bẹ́ẹ̀ ni.
Táwọn ò bá jáde, tó ló gba Jésù, tó gbé Bíbélì lọ́wọ́, tó ń wọ ṣọ́ọ̀ṣì láàárọ̀, tó ń jáde, ó ní láti lọ káàkiri kí ìhùwàsí rẹ kó fi hàn wípé a fẹ́ ṣe àtúnṣe sí àwọn ibi tí ìdìbàjẹ́ wà.
Bẹ́ẹ̀ ni o.
Ọlọ́run á ràn wá lọ́wọ́ o.
Àmín. Ṣé ráwà lu àwa Àwa Kírísítẹ́nì tá a bá ti dìde, òyìnbó ń pe kíní kan ní moral teaching.
Ọlọ́run á ràn wá lọ́wọ́ o.
Inú Bíbélì ni àwọn nǹkan yìí wà. Ètò ẹ̀kọ́ ìbágbépọ̀, ẹ̀kọ́ tí ẹ̀kọ́ Ọlọ́run, ẹ̀kọ́ ìwúlò ibi tí ẹ̀ka ẹ̀rí ibi ó ní ṣẹ́dáwà Kìrìsìtẹ́nì tá a bá dákẹ́ nínú àkókò yìí, nǹkan ó bàjẹ́. Ṣùgbọ́n tá a bá sọ̀rọ̀, tá a ṣe kíni, tá a gbóhùn sókè, Gbóhùn sókè.
Tá a gbóhùn sókè. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run wa, a dúpẹ́ torí pé ẹ tún ti là wá lójú inú.
Ló ṣe.
A fẹ́ kẹ́ wá ràn wá lọ́wọ́, kẹ́ ẹ fi ẹ̀mí ìgboyà, ẹ̀mí akin kẹ́ ẹ gbé wọ̀ wá láti lè dìde fún àtúnṣe orílẹ̀-èdè, fún àtúnṣe ìlú, fún àtúnṣe ilé wa, fún àtúnṣe ilé ìjọsìn wa. Ọlọ́run, ẹ wá ràn wá lọ́wọ́.
Àmín Kristi.
Ẹ gbé agbára náà wọ̀ wá kí ìlú wa kó sì dára sí i.
Àmín. Àmín.
A dúpẹ́ torí pé ẹ ti gbọ́, torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Ẹ ṣé Olúwa. Àmín.
Bá ẹ ṣe ń jáde lọ nínú ọ̀sẹ̀ tuntun yìí, mo sọ tẹ́lẹ̀ sínú ayé yín, ayọ̀ àìnípẹ̀kun á jẹ́ tiyín.
Àmín.
Gbogbo ìpèníjà tó lè fẹ́ dojúkọ yín lórúkọ Jésù, Ọlọ́run á mú yín borí.
Àmín.
Ọkàn yín ó balẹ̀.
Àmín.
Mo ní Nàìjíríà gba ìtúnṣe.
Àmín.
Nàìjíríà gba ìtúnṣe.
Àmín.
Nàìjíríà gba ìtúnṣe.
Àmín Jésù.
Ìpínlẹ̀ Ọ̀ṣun, wàá gòkè àgbà.
Àmín.
Gbogbo àwọn adarí wa, ẹ̀mí àti jẹ́ akíkanjú, jẹ́ akin láti mú ìyípadà tó tọ́ wá lórúkọ Jésù, ó yá kó bà lé wọn.
Àmín.
Olúwa, ẹ ṣé nítorí pé ẹ ti gbọ́, torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà fún wa.